Díẹ̀ nínú oríkì Èṣù àti ìgbàgbọ́ Yorùbá nípa Èṣù gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá, tàbí kí n sọ wípé àwọn babaláwo, a máa kí Èṣù báyìí wípé: Èṣù ọ̀dàrà, Èṣù láàlú, ò lé ṣóńṣó sórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, kò jẹ́ kẹ́ni jẹ́ ó gbẹ́tọ̀ fún ẹ̀mí. A kì í lówó láì mú tèṣù kúrò, a kì í láyọ̀ láì mú tèṣù kúrò. Èṣù láàlú ògiri òkò, onílé oríta, òpáta sọmọ ọlọ́mọ lẹ́nu, afòkúta dípò iyọ̀, aṣọ̀túnṣòsì láì nítìjú, Èṣù má ṣe mí. Báyìí ni àwọn babaláwo ṣe máa ń kí Èṣù ní ilẹ̀ Yorùbá. Yorùbá gbàgbọ́ wípé ọ̀kan pàtàkì ní Èṣù jẹ́ láàrin àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, tí ó sì ní ìgboyà, akíkanjú àti ọgbọ́n àrékérekè. Ọgbọ́n àrékérekè tí Èṣù ní jẹ́ kí àwọn òrìṣà tó kù bẹ̀rù rẹ̀, pàápàá jùlọ àwọn ènìyàn. Tí àwọn ènìyàn mìíràn sì máa ń sọ wípé Èṣù ní ìwà burúkú lọ́wọ́ látara ìwà àrékérekè ọwọ́ rẹ̀. Even though the teaching of the Christianity and Islam has proclaimed so many negative attributes to the deity Èṣù, which does not go in line with Yoruba cosmology. Èṣù jẹ́ ọ̀kan lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá tí ó kọ́kọ́ dé ilé ayé, tí ó sì tẹ̀wọ̀n láti òde ọ̀run, pàápàá.